Excuse me, who are you supposed to be?
Bísọ̀rẹ́ wa bó ti rábìnrin fáìwá yìí.
You know I have a fiancé.
Èmi ní kí n sọ fún ẹni wípé má dán wò.
You cannot throw one thing away while you are holding many o.
Ibo náà ti ń ṣerú ẹ̀?
Bámidélé tẹ̀lé ń wò mí. He can never cheat on my friend.
Kó má try láti ṣe ìgbéyàwó pẹ̀lú Bámidélé.
Kò possible now. It's not possible.
Wọ́n rẹ̀ sí ìdílé mi ni. Kí ló wá ṣe mí?
Mo ready, mo ti dé, mo ready láti gbòòkà mi. Kò possible, o ò lè fẹ́ anybody.
This will burst your bubbles. Areago TV, entertaining at its peak.